Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ bá ń kíra fún ayérayé tó lọ́kànrin kése, ẹ bá ń kíra fún òjì kan lù kan pa ọ̀pá kan wò kan yè, ẹ mọ̀ bá ń kíra fún gbanigbani ayé ń sáyà, mo ní ẹ bá ń kíra fún ọ̀rọ̀ mọ́ níṣẹ́ fàyà tí ẹ bá ń gbóṣùbà fún paríparí ọlá porogodogo alábẹ́nú àṣàṣì, ẹ mọ̀ bá ń kíra fún bàbá mi tí ń pa wá tí ń jí wá lójoojúmọ́, mo ní ẹ bá ń kíra fún, ẹ bá ń kíra fún bàbá mi fàkíàfàkíà, ọlọ́lá jùlọ, ológo jùlọ, ẹlẹ́wà jùlọ, àrínú àròde tó lọ́jọ́ gbogbo, ẹ má bá ń kíra fún. Mo ní ẹ má bá ń kíra fún bàbá Ọlọ́run tèmi tó ní ọjọ́ gbogbo. Paríparí ọlá porogodo ògo, ọ̀jí kan lùkàn pa ọ̀pá kan wò kan yìí, gbanigbani ayé ń sáyà, ọ̀rọ̀ mọ̀ níṣẹ́ fàyà tí ẹkùn tàgìrì gbọmọ rẹ̀ níjà. Ẹ bá ń kíra fún, ẹ bá ń kíra fún. Òun nìkan náà ni ìkíra tọ́ sí. Òun nìkan ni gbòòsà tó ní kìmí tán sí, nítorí pé òun náà ló ní gbogbo ọgbọ́n lọ́dọ̀, òun ló ní gbogbo òye lọ́dọ̀, òun ló ní gbogbo ìmọ̀ lọ́dọ̀, òun ló ń tọ́jú wa lójoojúmọ́, òun ló ń pa wá tó ń jí wa. Ẹ rí i pé tá a bá kíra fún, ó tó bẹ́ẹ̀, ó tún jù bẹ́ẹ̀ lọ. Gbogbo yín tẹ́ wà ń lé, ta lẹ̀yin fẹ́ kíra fún lọ́jọ́ tèní, ilẹ̀ tó ń mọ́ lọ yìí? Elédùmarè náà ni, Elédùmarè ní kí ẹ jẹ́ ká máa kíra fún. Kí máa fi ẹ náà, kí máa fi kí yín, kí máa fi kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ó kọ́ mọ́. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ẹ ti mọ̀ pé tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, ẹ ń àgàgà ní àwọn àyájọ́ ọjọ́ tá a wà yìí, èmi àti èkejì mi náà làjọ máa ń dé. Òun náà wà ń kalẹ̀, ó wà ń digbí. Ẹ káàbọ̀, ọmọge. Olójú arédè.
Ẹ olójú edé.
Ẹlẹ́yinjú ẹgẹ́.
Ìbàdí àrùn.
Ó ga. Àwọn ará ilé tí wọ́n ti ń wọ̀nà.
Wọ́n ti ń wọ̀nà. Wọ́n ti ń wọ̀nà. A kú oríire ọjọ́ sí. A kú àṣekù ọdún.
Ó ga, àṣekù ọdún ni. Ọdún tó ń bọ̀ á tún dùn.
Láṣẹ Láṣẹ Èdùmàrè.
Á tún lárinrin. Láṣẹ Ọlọ́run ọba.
Tó bá ti ń bẹ̀rẹ̀ sí ní gbóhùn sókè, tó ti ń kí adẹ́dà àṣẹ̀dá, mo mọ̀ sọ fún ẹ pé ó máa ń fún mi ní inspiration. Torí kò sí nǹkan tó sàn ju pé kéèyàn jí lówùúrọ̀.
Bẹ́ẹ̀ni.
Kó kí aṣẹ̀dá ẹ̀, kó kí adẹ́dà ẹ̀, kó dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kó dúpẹ́ lọ́wọ́ orí, you know. So tí táwọn èèyàn bá wá wà tí wọ́n ní opportunity àti lè jí lówùúrọ̀ ṣe Tí wọ́n wá ń darapọ̀ mọ́ wa lórí ètò, tí wọ́n ń gbọ́ ohùn tó ń kí Ọlọ́run, tó ń gbọ́ ohùn tó ń júbà, so wọ́n á darapọ̀ mọ́ wa láti máa bá wa ṣe náà ni.
Bẹ́ẹ̀ni. láti kí Elédùmarè.
Olórí ayé gbogbo, kábíyèsí, a kí ọ, a yìn ọ́, a lù ọ́ lọ́gọ ọ̀nù ní òwúrọ̀ yìí torí pé kí ni ìwọ náà ló tún jẹ́ ká jí sí ìmọ́lẹ̀ alààyè. Ọba kìkì ọ̀rọ̀ tó jẹ́ pé gbọ́rọ̀ ṣe pọ̀ tó, bí kábíyèsí yìí ṣe lè sọ̀rọ̀ tó, gbólóhùn ẹyọ kan ṣoṣo ló wá fi ṣẹ̀dá ayé àti ọ̀run, ló wá gbé ilé wa lọ́wọ́, ó ní ká máa lò ó.
ọlọ́rọ̀ fọ̀rọ̀
Kábíyèsí, àṣebàrẹ, àṣebàrẹ bàbá àgbàlagbà. Bẹ́ẹ̀ náà là ń kí gbogbo lọ́balọ́ba, níjòyè níjòyè, ládéládé káàkiri àgbáńlá ayé nílẹ̀ Yorùbá tí wọn ò fẹ́ jẹ́ kí àṣà, iṣẹ́ àti ìṣẹ̀dálẹ̀ Yorùbá ó parun, kó bàjẹ́. Gbogbo yẹn pátápátá la kí.
Gbogbo ẹ̀yin lọ́gàálọ́gàá nídìí iṣẹ́ yìí náà, a kí yín o.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa pọ̀n wá pẹ́.
A kí yín, a kí yín.
Ẹ ní jábọ́ lẹ́yìn yín.
Bẹ́ẹ̀ni.
Ọ̀já yìí tẹ́ fi ń gbé wa ró, tó ń le, tẹ́ fi ń gbé wa, kò ní tú lójijì. Láṣẹ Èdùmàrè.
Àṣẹ Ọlọ́run.
Gbogbo yín pátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri lórí social media handles wa, Instagram, TikTok, Facebook, YouTube àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A kí yín àti ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá lórí ẹ̀rọ amóhùnmáwòrán tẹlifíṣọ̀n Kaftan TV Yorùbá lórí StarTimes 132 ní gbogbo ọjọ́ Àìkú títí di láti ọjọ́ Ajé láti máa mú títí di ọjọ́ Àìkú. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, iná ní tọ́wọ́ yín láṣẹ Elédùà. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Màmá pè mí lọ́mọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò ọmọ àgbógbómọ̀jà ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́. Èmi lọ́mọ méjì káyẹ̀nà bí ọkọ ọmọ wàá ọmọ wò ọmọ wàwà wówó. Dúdú Yẹmí lórúkọ bàbá tèmi lóńdó òkè àgbẹ̀ àkókò, èmi láya wọn ló mú Èkìtì. Gbogbo bàbá ọkọ mi lùkàlùkà yín okun o. Ẹ̀yin bàbá mi àti màmá mi lóńdó, ẹ̀mẹ̀ǹjọ o. Ẹ wá farabalẹ̀ kẹ́ bá wa gbádùn ètò ìjíròrò òwúrọ̀ lákọ̀tún lówùúrọ̀ yìí. Ẹ máa bá wa bọ̀.
Ó dà ẹ, wọ́n ní ẹ máa bá wa bọ̀, kẹ́ ẹ mú kalẹ̀ owó, kẹ́ ẹ mú tọmọ, kẹ́ ẹ mú tàlàáfíà àti ta ikú baálé ọ̀rọ̀ kájọ ṣètò tèmi kó tún dùn kó lárinrin, nítorí pé ẹ ti mọ̀ pé tí ẹ bá ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú àwa, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà la máa jọ sọ, ọ̀pọ̀lọpọ̀ omi ọgbọ́n náà la máa bù mu. Òun lèmi ṣe sọ pé kẹ́ ẹ wá nǹkan fìdílé ká tún jọ ṣe tèmi bíi ti tàtẹ̀yìnwá, nítorí pé ẹ ti mọ̀ pé a ní jọra wa lójú lórí ètò ìjíròrò òwúrọ̀.
Ṣẹlẹ̀ sí wa.
Bẹ́ẹ̀ ni.
Kí tiẹ̀ la jẹ́ ọmọ ọdún mélòó ni wá?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kí la já mọ́?
ọmọ Kéńkéńlé yìí.
Kí la já mọ́? Kó tó di pé a máa lọ fi ẹnu sí ọ̀rọ̀ tá a máa sọ lénìí, ọ̀rọ̀ mọ́rán tá a máa fi ṣíra wa létí lóore ní, òun la máa pe àkórí ẹ̀ ní "Má torí ọ̀rọ̀ ẹ̀yìn da ìgbéyàwó rẹ rú." Tàbí ká sọ pé má jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀yìn da ìgbéyàwó rẹ rú. Ẹ ti mọ̀ pé àyájọ́ ọjọ́ tá a wà yìí, ọjọ́ tá a máa sọ̀rọ̀ nípa ìgbéyàwó, tá a máa sọ̀rọ̀ nípa ìdílé, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nípa láàárín olólùfẹ́ sí olólùfẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ni ọ̀rọ̀ ẹ̀yìn ló ti dàrú. Apá lágbájá sọ pé,
Tàmẹ̀dò wí pé,
Tàmẹ̀dún sọ pé, kíní kan kíní kan, ò rí bó ṣe ṣe kíní kan. Tó dẹ̀ mọ kúlẹ̀kúlẹ̀ Bọ́rọ̀ ṣe jẹ́.
bọ́rọ̀ ṣe jẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ni àhesọ, àgbọ́sọ, àwọn nǹkan tó jẹ́ pé nígbà tí ẹ bá fi máa gbọ́ tó jẹ́ òtítọ́, Nǹkan tó da á ti bàjẹ́.
òkodoro bẹ́ẹ̀ nǹkan á ti bàjẹ́.
Òun láyé sọ pé má jẹ́ kí ẹ ṣé o ti wá mọ̀ pé ìgbéyàwó nìkan kọ́.
Bẹ́ẹ̀ni. Torí edition tá à ń ṣe yìí náà la ṣe ń sọ pé ó dàbí pé ìgbéyàwó
Bẹ́ẹ̀ni. Pé ọ̀rọ̀ ìgbéyàwó nìkan kọ́ tẹ̀ wá ní ọ̀rọ̀ ẹ̀yìn lè túká.
Gbogbo nǹkan ni.
Ọ̀rẹ́ sọ̀rẹ́.
Wọ́n sọ pé, wọ́n wí pé,
Ayálégbé sáyálégbé.
Èmi mà ti réyàn tó ti fi odidi ọdún 5 bá àyàn kan jà ní sínú
nítorí ọ̀rọ̀ ẹ̀yìn Kàìkàì.
tí ò dẹ̀ rí bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ wá parọ́ fún ni.
Wọ́n dẹ̀ wá parọ́ fún ni.
Wọ́n ní ká máa bu omi ọgbọ́n mu lójoojúmọ́. Ẹni tí ẹ̀ ń bá jà yìí, ó ṣeé ṣe kó ní oore kan lọ́wọ́ tàbí méjì tó yẹ kí ẹ ti gbà lọ́wọ́ ẹ̀ láàárín ọdún 5.
Pé ọdún 5 gan ò tiẹ̀ ní pé tóore yẹn ti máa búrẹ́kẹ́.
Tó máa ti búrẹ́kẹ́.
Mo rántí topic wa kan tá a ṣe náà tá a fẹ́ súnmọ́ ọ̀rọ̀ yìí wípé tó máa sọ̀rọ̀ ọkọ fún ìyàwó, tó máa sọ̀rọ̀ ìyàwó fọ́kọ, ọ̀rọ̀ ẹ̀yìn tó máa dá lérú nǹkan kan. Ṣé o mọ̀ pé program wa yìí ṣe ló dàbí pé èèyàn ń wàásù, bí pé èèyàn ń sọ àsọtẹ́lẹ̀, bí pé èèyàn rí ọjọ́ iwájú. Ṣé o mọ̀ pé ó ní arákùnrin kan tó wá bá mi tó sọ fún mi pé ìyàwó èèyàn kan ó ń sọ fún òun pé ìyàwó òun ó ń fẹ́ ọkọ òun. Ó ló wá sọ fún òun.
Ìyàwó tòun gangan.
Bẹ́ẹ̀ ni. Òun wá wò pé kí lẹni yìí lè fẹ́ gain, èrè wo ló fẹ́ jẹ?
Ó fẹ́ dalé ẹ̀rọ ni.
Nínú nǹkan tó òun náà wá farabalẹ̀. Òun wá rí i pé arábìnrin yẹn kò busy, pé kò ríṣẹ́ ṣe. Ó ní arákùnrin tó ń sọ yẹn, ó ń ṣiṣẹ́ ní ẹ̀gbẹ́ ibi tí ìyàwó òun ti ń ṣiṣẹ́. Ó wá nígbà tó fẹ́ ṣiṣẹ́ kan ní company ní arákùnrin yẹn, tó wá ní ìdí èèyàn ní
ìyàwó òun wá pe ọkọ ẹ̀ pé àǹfààní wà o.
Lọ́kùnrin òun fi dé ilé iṣẹ́ tí arákùnrin yẹn wà. Lòun fi làwọn fi jẹ àǹfààní yẹn.
Tó bá wá ń lọ, ìrìn ṣáà ń dà wọ́n pọ̀ ṣá. Ó ní òun wá ní láti jókòó kóun ní sùúrù.
Kóun ṣọ́ wọn.
Kóun wò wọ́n dáadáa. Òun wá ní láti lọ sọ fún ọkọ arábìnrin yẹn náà pé ẹ wáṣẹ́ fún ìyàwó yín o.
Iṣẹ́ apá ẹ̀ ò ní.
Ìyàwó yín ò busy torí
Ṣé kí n wá shock ẹ̀? Ṣé o mọ̀ pé Ọlọ́run wá pe arákùnrin yẹn ní ọkọ ẹni tí wọ́n wá fẹjọ́ ẹ̀sùn ni o?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni o.
Nítorí tó bá jẹ́ àwọn ọkùnrin míì ni, wọn ò ní mú sùúrù láti wá fìn ín nídìí kókò, láti farabalẹ̀.
Ah, nǹkan á ti bàjẹ́. Kókò, bẹ́ẹ̀ni.
Wọ́n ní ojú tó bá farabalẹ̀ bá a rí mú, láti mọ èyí tó ń ṣe òtítọ́. Níṣẹ́ náà máa sáré ní ẹ̀ èmi náà sọ náà.
Mo sọ náà, gúlégúlé wọ́n pọ̀ jù.
Kí ló ṣe òun nìkan ló wà ládùúgbò tó fi máa jẹ́ òun ló fún iṣẹ́, tó òun nìkan ní kinní kan kinní kan.
Tó bá ti lọ lọ fún iṣẹ́.
Wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní kanra mọ́yàwó nínú ilé. Tó bá gbé gbá báyìí, wọ́n á ní Wọ́n á ní ò kò gbé dáadáa.
Wọ́n á ní kò mọ̀ gbé. Tí ìyàwó bá wá rọra ṣe mistake kan, bóyá ó ti rọra pè pé à tí yẹn ní àmà ìdí ó ti ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ó ti ẹ̀rẹ̀ mi díẹ̀ fún mi. Ah, mo mọ̀ tẹ́lẹ̀.
Ó tiẹ̀ ní àwọn ọkùnrin míì, kí ọmọbìnrin yẹn tó délé lọ́jọ́ yẹn báyìí, wọ́n á ti wúde. Bí bá ṣe dé báyìí, wọ́n gbọ́, ó yá, jókòó síbẹ̀ yẹn. Kí ló wà láàrin wa àti lágbájá? Tí wọ́n bá ti ìyàwó yẹn bá ti sọ pé à, kò sí nǹkan kan láàrin wa, iṣẹ́ ló dà pọ̀. Wọ́n lè ní iṣẹ́ tẹjọ́ ń ṣe yẹn henceforth mi fẹ́ rí mọ́.
Ah, mi mọ̀ pé wọn náà ti rírú ẹ̀ rí o. Àìmọye ọkùnrin tó yẹ pé ọ̀rọ̀ èyí ló máa gbọ́ tó máa ní iṣẹ́. Èmi ti rí ìyàwó tó sọ fọ́kọ ẹ̀ rí pé à, torí pé o ti fine padà ń sìn yẹn àbí, torí pé mo máa fún ẹ lóyún, o máa lóyún láìpẹ́ yìí, o ti gbọ́rú ẹ̀.
Ọkọ tó sọ fún ìyàwó ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, pé òun máa fún lóyún torí pé o ti bímọ tán sìn, o ti ń fine padà àbí, nítorí pé ó ń gbọ́rọ̀ ẹ̀yìn.
Ẹ dákun, ẹ má yẹ ká máa jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀yìn kó máa tú ìgbéyàwó wa. Ohunkóhun tí Olúwa bá ti so pọ̀, ẹ má ṣe jẹ́ kí ohunkóhun kó máa yá. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wa náà ká ṣe sùúrù fún irú àpẹẹrẹ tá a ṣe lórí ètò lóòrè ní gbogbo ibi tí ọ̀rọ̀ ẹ̀yìn bá tán. Àwọn kan á tẹ̀ sọ pé táwọn èèyàn bá rí wọn ní sọ, wọ́n ti rí fìrífìrí ẹ̀
ní. Tí ò bá gbọ́ kinní kan,
kì inú ò ní bàjẹ́. Wọ́n ti rí fìrífìrí eyín
ni. Gbogbo nǹkan tẹ́tí bá gbọ́ ń gbà mí àti tójú bá rí ń gbà mí náà kọ́ ló ń rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó túmọ̀ sí pé ẹ dákun, ẹ má yẹ ká máa jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀yìn kó máa ba ìgbéyàwó wa jẹ́. Ọdẹ wa máa dùn láṣẹ Ọlọ́run bá kò ní kan. Ẹ jẹ́ ọjọ́ òkè lọ́hùn ká lọ fẹsẹ̀ rájò. Ẹ bá wa wá orin ìfẹ́ kan tó bá dáa ká fi fẹsẹ̀ rájò. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu léni gangan. Ó ń gbé wa nú ni.
Máa gbé mi nínú, màá máa gbé mi lọ́kàn bí ẹni mọ̀ tí olówó ńlá.
Ẹ tó ń gbé ẹnu báyìí bí ẹni mọ̀ tí olówó ńlá. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Fọ́fẹ́ ní ìtẹ́sí ń darapọ̀ mọ́ mi mọ́ wa lórí ètò lóore ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ kejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ. Àwọn alájọ máa máa sọ̀rọ̀ lénìí àti gbà wá níyànjú kó tó di pé a lọ sí ilé agbára. Ìpè ká má jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀yìn kó jẹ́ nǹkan tó máa máa ba ìgbéyàwó wa jẹ́ tàbí ba relationship tó dáa jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ àtọ̀rẹ́ mi ló wà. Tó wọ́n lè jẹ́ ọjọ́ ọkùnrin àtọkùnrin o, wọ́n lè jẹ́ ọjọ́ obìnrin àtobìnrin. Ó lè jẹ́ ìgbà tó bá fẹ́ ìyàwó ní ilé á sọ tiẹ̀ sí ẹ létí, tí ìyàwó tiẹ̀ náà ilé á lọ sọ tiẹ̀ sí ẹ létí. Ká tó wí ká tó fọ̀, ọ̀rẹ́ tí Ọlọ́run yàn láti òde ọ̀run wá, wọ́n á dẹ̀ bá ẹ bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá rí
Ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa, dáadáa.
Ẹ á rí pé nǹkan òun ò lọ déédéé mọ́. Bí á rí pé nǹkan òun, àwọn ṣà manage ẹ̀ ni. Àti wá padà kò ní yá mọ́.
Á wá di
Ẹ dákun, wọ́n ní wọ́n pé gbogbo àwọn àjọṣepọ̀ tó bá ti dà, ẹ jẹ́ ká máa ṣe àtúnṣe ẹ̀, ká máa mójútó, ká máa ṣàmójútó ẹ̀.
Àtúnṣe ẹ̀, ká máa mójútó dáadáa.
Ó ṣe èdè tí mo fẹ́ lò nìyẹn. Ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu lénìí, ó ní ṣe pẹ̀lú àwọn àtẹ̀jíṣẹ́ tá a gbà nípa
Ó ga, nǹkan ń ṣẹlẹ̀ o.
Mẹ́wàá ń ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn.
Kí ló dé?
Nǹkan kan ní dúníyàn. Ó ní ṣe pẹ̀lú àwọn àtẹ̀jíṣẹ́ tá a gbà nípa àwọn arábìnrin wa, obìnrin.
Àwọn sisters wa, àwọn ọ̀rẹ́ wa, àwọn ìyá wa.
Tó jẹ́ pé Àwọn ìyá wa. Lóòótọ́, lóòótọ́, wọ́n ní tí a bá ṣe kinní kan, kinní kan máa rí wí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Ṣùgbọ́n ká ṣà tí kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi tá a máa ti bẹ̀rẹ̀ ná. Tá bá dá taṣaran taṣaran fún aṣaran, á dá ti aṣaran fún aṣaran.
Ká dá taṣàràn fáṣàràn.
Wọ́n ní àwọn obìnrin kọ̀ọ̀kan nísìnyí, ẹ̀mí ọkọ àparò kan ò ga jù kan lọ nínú ìgbéyàwó ni a gbé wọ̀.
Àfi tó bá gorí ebè.
Àwọn àtẹ̀jíṣẹ́ tá gbà ó pọ̀, ó tó bí méjì mẹ́ta. Tó sì jẹ́ pé tí ìwà yìí tó bá ti gbé wọn wọ̀ tán, ó ń jásí pé kán ṣe kú pa ọkọ. Ní eléyìí tí ò yẹ kó rí bẹ́ẹ̀, tí ò sì da, tí ò bójú mu. Nínú ìgbéyàwó gẹ́gẹ́ bí apá ibi tá a fi sí yìí.
Bẹ́ẹ̀ni.
Even yàtọ̀ sí apá ibi tá a fi sí gan, worldwide, ọ̀gá méjì ò lè wà nínú ọkọ̀ kan.
Kò ṣeé ṣe, ọkọ̀ yẹn máa dànù ni.
Ó túmọ̀ sí pé tá bá àwọn western country gan tó ń sọ pé equal right lọkùnrin ní, equal right lobìnrin ní, àwọn obìnrin wọn sì ń gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu lọ́nà kan tàbí lọ́nà míì.
Tàbí tẹ̀lé. Àwọn western country tá à ń sọ yẹn, má gbàgbé pé àtẹ̀jíṣẹ́ tá gbà yẹn, wọ́n fi ránṣẹ́ ni o.
Bẹ́ẹ̀ ni, wọ́n fi ránṣẹ́ ni látòkè òkun.
Wọ́n fi ránṣẹ́ Látòkè òkun. Wọ́n ń sọ pé wọ́n fi ń yé wa pé ó ti wá ń pọ̀, ó ti ń pọ̀.
Bóyá kémi tiẹ̀ wá sọ wípé tí àwọn ọmọbìnrin wa tí wọ́n bá fẹ́ wọn lọ òkè òkun, pé bóyá kán wá kàwé àbí kán wá ṣoríire lọ́hùn, àbí kán wá ṣiṣẹ́ lọ́hùn.
Àbí kán lọ ṣoríire, àbí kán lọ ṣiṣẹ́.
Àwọn ká kọ́kọ́ ti ibi ìṣáná kèsì ògùn, àwọn nǹkan tó lè máa fà, tán lè dọ̀hùn, tán lè fẹ́ máa kọ́kọ́ máa gun ọkọ wọn gàràgàrà gàràgàrà pé o ò lè rán mi iṣẹ́ anyhow, a máa jọ ṣé ni, o ò lè bá mi sọ̀rọ̀ anyhow, we are equals, ìkankan náà ni wá, àparò kan ò ga jù kan lọ, kíní kan kìnì kan, ẹ̀fẹ̀ tó bá gun orí ebè. Àwọn nǹkan tèmi wò ipò lè máa fà lọ́dọ̀ tèmi, òun ni bóyá kí n sọ wípé wọ́n fẹ́ joyè ọmọ ojú ọ̀rọ̀ lárí ni.
Bẹ́ẹ̀ni.
Àbí kí ni ìwọ rò pé ó lè máa fà?
Ara ẹ̀ náà ni. Ṣé o mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wa tí wọ́n lọ síbẹ̀ yẹn, nígbà tí èèyàn ò bá tọ́ nǹkan wò rí.
Òun náà ni.
Tó dẹ̀ pé ẹni tí ò tọ́ nǹkan yẹn wò rí, tí ò níwà ọmọlúwàbí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé o mọ̀ pé téèyàn bá tí ì dé àwọn ipò kọ̀ọ̀kan nígbà míì, ẹ ní mọ irú ìwà tó ní.
Bẹ́ẹ̀ ni.
Kíní ìdẹ́kẹ̀rẹ́, ó wá ti wá affect àwọn Nigerians tó wà lókè òkun gan-an. Títí dórí àwọn ọmọ tí wọ́n bí sọ́hùn, tó jẹ́ pé wọ́n sọ lẹ́nu, wọ́n gbàgbé culture.
Wọ́n sọ ọmọ tó ti sọ lẹ́nu, ó sàpò ìyà kọ́.
Wọ́n ti sọ àpò ìyà kọ́ pé wọn ò ní regard fún àwọn ọkọ wọn mọ́ tó mú wọn lọ, tó mú wọn dọ̀hùn, wọn ò ní regard fún wọn mọ́. Wọn ò kà wọ́n kún bàbá ọmọ, wọn ò kà wọ́n kún ọkọ mọ́, nítorí pé níbi tí wọ́n wà yẹn, apá ibi tí wọ́n wà, obìnrin ni wọ́n gbé sókè níbẹ̀. Ká tó ṣẹ́jú pẹ́, wọ́n á ti pe 911. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lókè òkun ló ti fọlọ́pàá gbé ọkọ, ló ti rán ọkọ lọ sẹ́wọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ò ní wọ ọmọlúwàbí láti ilé tẹ́lẹ̀, tó rọ opportunity àti lọ sókè òkun, ló jẹ́ pé nítorí pé kí wọ́n lè gba dúkìá, gbogbo iṣẹ́ tọkọ wọn ń ṣe lọ́hùn kó lè jẹ́ tiwọn, wọ́n á jáwèé fọ́kọ wọn divorce.
Bẹ́ẹ̀ ni.
Àgàgà tó bá ti lọ́mọ méjì, tó ti lọ́mọ mẹ́ta, á wá jẹ́ pé gbogbo ọjọ́ ayé wọn pátá, ọkùnrin yẹn ló máa fi sìn wọ́n. Èyí tó wá tẹ̀ wá lọ́wọ́, má gbàgbé, àwọn kan para wọn.
Bẹ́ẹ̀ ni.
Níbi táwọn kan para wọn, ọkọ yẹn ó pa ìyàwó ẹ̀. Ó mú ìyàwó yẹn, àwọn eléyìí eastern side ni wọ́n, ó mú wá kí ọkùnrin mú obìnrin láti abúlé nínú oko, nínú igbó, kó wá ṣe nursing nílùú ọba.
Nílùú ọba.
Ó wá Ó wá dàbí pé ọkùnrin yẹn náà, gẹ́gẹ́ bó ṣe sọ pé ká rán ta ṣanrán fáṣanrán ká mọ́, ó wá dàbí pé ọkùnrin yẹn náà ó dìídì mú obìnrin yẹn wá pé kó wá máa ṣiṣẹ́ yẹn ní ìlú yẹn, kóun náà kóun lè máa rí owó.
Kó wá dé kó dèrè. Kó wá máa ṣe irú iṣẹ́.
Bíi pé kó wá ṣiṣẹ́ fún un. Ìyẹn náà ńgbà tó dẹ̀ dọ̀hún, ojú ẹ̀ là.
Ah.
Òun náà wò pé òun ò lè máa ṣiṣẹ́ fún ẹ̀ náà, torí nínú àwọn nǹkan tó ń sọ, wọ́n ní ẹ arákùnrin yẹn ń sọ fún òkú ẹ̀ pé ṣó tó yá, dìde sí yìí, dìde kó wá gba cheque kó máa náwó, dìde kó wá máa control mi sìn yìí, ó ti mú, ó ti balẹ̀ ayé òun jẹ́, ó ti jẹ́ kílé ayé òun ṣe.
What are you saying? Ṣé arábìnrin ló ń sọ fárákùnrin?
Arákùnrin yẹn ó ti pa obìnrin yẹn sílẹ̀ ló ń sọ bẹ́ẹ̀ fún. Ó dẹ̀ pe àwọn agbófinró kí wọ́n wá gbé òun kó tó débẹ̀, ó para ẹ̀.
Níbi tá a ti ń sọ yẹn lọ sọ́tún, tá a ti ń sọ sósì, ní arákùnrin wa kan ló dé láti ìlú ọba, ló wá fẹ́ ìyàwó ní Nàìjíríà ń bí, nítorí pé ìyàwó tó mú lọ sọ́hùn, tó lérò pé àwọn jọ nífẹ̀ẹ́ ara wọn, àwọn jọ fẹ́ra, ó ti yàwọ́ pátápátá, kò gbọ́ràn sí lẹ́nu mọ́, ọmọ ò gbọ́ràn sí lẹ́nu mọ́. Ṣe wá rídìí táwọn ọkùnrin míì fi ń fẹ́ yàwó
Òun ló jẹ́ kí n sọ lẹ́ẹ̀kan pé nígbà míì náà, tá a bá dá taṣaran fàṣaran, ká dá taṣaran fàṣaran. Irú àwọn obìnrin míì tí wọ́n máa ń sáré sọ pé kínní eléyìí tí àwọn ọkùnrin sún débi ògiri ló pọ̀ jù.
bẹ́ẹ̀ tó ń
Àwọn míì wọ́n ń tètè níwà pé èmi náà ti ní freedom báyìí nísìn, I can do and undo.
Ìyẹn lọ́hùn.
Mo lè ṣe lọ́hùn, tán bá dọ̀hùn, mo lè ṣe nǹkan tó wù mí. Ṣùgbọ́n àwọn ọkùnrin míì náà, wọ́n ń sún àwọn míì kan ògiri níbi tí bóyá àlè yíyàn tí ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ obìnrin tá à ń sọ lókè òkun dẹ̀ lélẹ̀, wọ́n lè gba nǹkan tó máa gbà mọ́ra nílùú wa níbí.
Nígbà táyè wà fún wọn lọ́hùn láti Àyè wà fún wọn láti voice out.
Wọ́n ò ní gbà mọ́ra lọ́hùn. Wọ́n ò ní gbà mọ́ra lọ́hùn.
Àyè wà fún wọn láti voice out.
Ó túmọ̀ sí pé ìwọ ọkùnrin tó bá ti ń ṣe oríṣiríṣi níbí, tó bá ti mú jẹ,
tó bá ti tó bá ti dọ̀hùn.
Tó bá ti dọ̀hùn, wàá kọ́kọ́ lọ sí factory setting, wàá fi ọpọlọ ẹ sí factory setting, wàá ṣẹ̀ṣẹ̀ reset ẹ̀, nítorí pé tí o bá yàlè nílùú ọba, tíyàwó ẹ bá ká ẹ, tó bá decide láti ṣe gbogbo nǹkan tó bá wù, nǹkan tó bá decide láti ṣe yẹn, abẹ́gẹ́ ni.
Wàá set gbogbo brain yẹn padà. Abẹ́gẹ́.
Lábẹ́ òfin. Eléyìí tí à ń dá ni, kì í ṣe pé ń ṣe la support wípé kí obìnrin dé òkè òkun.
À ń dá toníkálukú fún
Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé ń ṣe la support pé kóbìnrin dókè òkun, kí wọ́n wá lọ máa fọlọ́pàá mọ́kọ wọn tàbí kán máa ránkọ wọn lọ ọ̀run àṣàǹtẹ̀.
Àṣàǹtẹ̀.
Ṣùgbọ́n at the same time, a ní dákẹ́ tóbìnrin bá dé, torí èmi ti rí rí, èmi ti rí obìnrin tó dé tó wá fẹjọ́ sùn wá rí wípé ọkọ òun, òun ló kọ́kọ́ lọ. Ọkọ wà ní Nàìjíríà, ó ti bímọ bíi méjì, ó káwọn ọmọ, ó ṣà, ó mọ bí obìnrin ṣe máa ma ṣe akitiyan pé Kóun lè rí ọmọ kó, Kó tún lè rí ọkọ mú lọ sọ́hùn, kó tó gbàwé ìgbélùú, kó tó ṣe.
akitiyan. kó lọ sọ́hùn.
Ọlọ́run ràn lọ́wọ́, ó kó gbogbo wọn àtọkọ àti igbá àtàwo. Ọ̀hún náà ní ọkọ ti rí ọmọbìnrin kékeré kan tó fẹ́ fẹ́. Ó kúrò ní ọ̀hún, ó fi ọmọ àtìyàwó sọ̀hún, àti yẹn ọ̀hún náà jọ wà náà. Wọ́n wá sí Nàìjíríà, wọ́n wá ṣèyàwó. Ìwọ náà, tírú obìnrin, tírú ọkùnrin bẹ́ẹ̀, nígbà tí ọpá yẹn wá padà, àṣírí tú sí lọ́wọ́, àṣírí tú sí ọmọbìnrin tọ̀hún lọ́wọ́, kò gbèsùgbẹ̀gbà, ó dúró lórí ẹsẹ̀ ẹ̀ tán, back to ibi tó ti ń bọ̀, back to square one ni. Ọmọbìnrin kan tó wá bá ṣèyàwó lọ́hùn, nítorí gbogbo nǹkan tó ti wà nínú fáìlì ẹ̀, kò rí i pè padà lọ sọ́hùn. Ó wá dàbí ìgbà tó jẹ́ pé kí la wá ń bá ká?
Báká sójú gbogbo ẹ̀ lọ.
Kí là ń bá ká? Ó tún tó bá wá gbọ́rù, tó bá gbọ́ story yẹn tán, tó bá rọra gbọ́ láàbọ̀ nípa ọmọbìnrin kan deport ìyàwó ẹ̀, wọ́n á ní àyàwó ẹ̀ ló deport ẹ̀, wọ́n ò ní gbọ́n ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tó fìyàwó àtọmọ méjì lẹ̀, tó wá sí Nàìjíríà, tó wá ṣègbéyàwó.
Ẹ tá bá bí ọkọ náà lọ, tá bá bí bọ̀, òun náà rí nǹkan wí.
Á rí nǹkan wí bóyá kínní ẹ, ṣùgbọ́n ṣé ó rí bíbẹ́ lóògùn orí fífọ́? Tó bá máa rí nǹkan wí, tí ó bá yẹ pé ìyàwó ti ṣẹ̀ ẹ́ àbí nǹkan kan, kò ṣe ti file divorce, kó divorce ẹ̀ legally kó tó lọ gbé ìyàwó mi.
Tá bá sì bí ọkọ, á sì rí nǹkan wí. One way or the other.
Ó yé mi.
A dẹ̀ mọ̀ bóyá wọ́n ti divorce o.
Wọn divorce. Àwọn eléyìí tí mò ń sọ yìí, mo mọ̀ wọ́n délédélé ni. Wọn divorce. Ó fi ìyàwó lẹ̀, ó ní èpò nǹkan fẹ́ fún ṣe nǹkan lọ́sẹ̀ 2 nílùú Nàìjíríà bíi, ó ṣègbéyàwó, ó padà lọ. Àṣírí yẹn tú sí ìyàwó lọ́wọ́ later ni.
Pé ó ti níyàwó kékeré níbí.
Ẹ pé ó ti wá ṣèyàwó pẹ̀lú ẹnìkan.
Wọ́n yìí máa padà divorce náà ní gbẹ̀ngbẹ̀ nínú ìtọ́kùn sí.
Ẹhẹ́n. Nǹkan tá à ń gbìyànjú láti sọ lélẹ̀ pé àwa ọkùnrin náà, àwọn ìwà tá à ń wù, ẹ dákun, tó fi ń jẹ́ káwọn obìnrin máa ní domineering spirit, because Èmi máa ń sọ, kò wà 100% good, but gbogbo obìnrin kọ́ ni orí wọn ní ò pé.
Ló dàrú, Lórí wọn ò pé.
Tí ìwọ bá jẹ́ ọkùnrin tó ń ṣe ẹ̀tọ́ tó yẹ kó ṣe, tó fìfẹ́ hàn sí ìyàwó ẹ, tó ṣe, tó mọ̀, àti máa gùn ẹ́ gàràgàrà gan.
Kò ní rọrùn.
Kò ní rọrùn because fúnra rẹ̀ á wò pé kí ni mo tún fẹ́.
Mo fi kí ni mo tiẹ̀ fẹ́ kọ́mọkùnrin ṣe fún mi gan tí ò ṣe
Kọ́mọkùnrin ṣe fún mi tí ò tíì ṣe. Ó túmọ̀ sí pé gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ yìí, gbogbo àwa obìnrin tá a wà ní ẹ̀yìn òkè òkun,
Tàwa lókè òkun àtàwa tá à ń palẹ̀ mọ́ àti lọ.
Lọ sọ́hùn, tá a bá dé òkè òkun, ẹ má jẹ́, ẹ yé jẹ́ ká máa di adé kò dèrè. Ẹ má yẹ ká sọ pé, ah, ilẹ̀ ló tẹ́jú yìí, I can do and undo.
Èmi ni mo lè sọ yìí, tó bá ṣe nonsense máa fọ́. Èmi mo ṣáà ti rí i tó jẹ́ pé nígbà tí ìyá ọkọ ẹ̀ àti bàbá ọkọ ẹ̀ dọ̀hùn, àìmọye ìgbà ló ti fọlọ́pàá gbé ọkọ, bóyá ọkọ olójú kò mọ̀ lọ ni, tó máa ṣe tó máa mú jẹ níbí. Kókó yẹ pé kakọ̀ máa wò pé tọmọ bá ti wà àárín wa, ká máa wo ọjọ́ iwájú àwọn ọmọ mọ́, ká má gbàgbé pé Yorùbá ni wá, Africans ni wá. Bàbá ọkọ yẹn àti ìyá ọkọ yẹn, ṣe ló pọ̀ ọlọ́pàá wá gbé wọn. Ó ní wọ́n ní òun lára nínú ilé òun. From ilé to police station, ọlá, from police station to hotel, from hotel back to Nigeria.
Ah, ah.
Láti ìgbà yẹn, bàbá ọkọ yẹn àti ìyá ọkọ yẹn, wọn ò fi ẹsẹ̀ wọn tẹ ìlú ọba mọ́. Wọn ò lè débẹ̀ mọ́.
Ọjọ́ mélòó náà dẹ̀ ti lò?
Èmi ò máa mọ̀ o, orórúkọ wọn ti wọ blacklist. So torí gbogbo àwa méjèèjì, àtọkọ o àti ìyàwó, tá a bá ti dé ìlú ọba, ó ní ká padà sí factory setting, Ká reset factory wa, ká reset brain ọpọlọ wa sí situation àti condition of that place, ní pé ká dẹ̀ rántí ibi tá a ti ń bọ̀.
Setting ni. Ká reset ọpọlọ.
Tá a bá ba gbogbo ẹ̀jẹ̀ tán lókè òkun, a ṣì ń padà bọ̀ nílé o.
Tí ẹ wá dúró
Nílé lọ́dọ̀ tiwa dẹ̀kẹ̀rẹ́ wá ní òun ti kóòtù ó dọ̀rẹ́.
Ibi tí mò ń bọ̀, Ibi tí mò wá ń bọ̀ náà nìyẹn pé ṣé a wá nílò láti wá dé òkè òkun ká tó fi ọpọlọ wa sí factory set?
Ẹ a máa à ń advice ni.
Torí pé èyí tá à ń ṣe ní ìlú wa yìí gan, a nílò láti fọpọlọ wa.
À ń advice
Mò ń kí ẹ lẹ́yìn mi. A nílò, kò yẹ kó jẹ́ pé ìgbà tá a bá fẹ́ lọ sókè òkun
ní ká ẹ̀ṣẹ̀ wá reset brain wa.
Ah, ah.
Ihun tá a ṣe sọ pé, ihun tá a dé ní advice pé ká reset brain wa tá a bá débẹ̀ ni pé níbí àwọn kọ̀ọ̀kan wà tá a máa fọmọlúwàbí tá a máa mú jẹ, tá a máa pe daddy, tá a máa pe mummy tó máa níyanjú ọ̀hún.
Tá a máa ṣe, tá a máa mú jẹ.
Orí fóònù ní fóònù rẹ̀ dàbí ká ríra wa. Àpọ̀lọpọ̀ àwọn misunderstanding ló ṣẹlẹ̀ nínú ìgbéyàwó lókè òkun tó yẹ pé ó da family rú nílé ní bíbá.
Tó bá tiẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, dáadáa, ó máa da ẹ, ó máa sọ orí ẹbí méjèèjì.
Ẹ máa dẹbí Ṣé ń gbọ́ ọmọ yín?
Ó máa sọ para wọn.
Mo case ẹ̀ náà wà ńlẹ̀ náà tó jẹ́ pé ọ̀rẹ́ àwọn ọmọ ọ̀rẹ́ àtọ̀rẹ́ ló fẹ́ ra wọn lókè òkun, wọ́n papà jà tó jẹ́ pé ẹbí yẹn pàpà di ọ̀tá ní Nàìjíríà ni.
Ee, ó ga jù. Ẹ dákun, ní gbogbo ibi tí ẹ ti ń wò wá nínú gbogbo ìgbéyàwó pátápátá, àwa tá a ti lọ sókè òkun, àwa tá a ti lọ sókè òkun tó jẹ́ pé a ṣẹ̀ ń gbèrò láti lọ. Torí obìnrin míì gan, ọkọ ẹ̀ ó ń wo àwọn ìwà tí ò dá ní bíbà ẹ̀.
Tí ò dáa Bẹ́ẹ̀ ni.
Kò ní sọ̀rọ̀.
Ó mú mọ́ra.
Ó mú mọ́ra nítorí wọ́n ní ọkàn pé wọ́n ń lọ òkè òkun.
Ah, pé ìwọ jẹ́ àdán.
Wípé okay, má worry, màá ṣó ẹ ní pepper.
Wá Wá wo Cameroon pepper.
Ìyá abẹ́ sunkún.
Wọ́n bẹ káàánú.
Ẹ dákun, ẹ dákun, gbogbo ìwà tí a bá ń wù tó yẹ pé ọkọ wa ń wù tá a lè gbà mọ́ra láti bí ẹjẹ́ á tètè máa fẹnu sọ.
Ọlá, ìyẹn nìkan, ẹbí rí mi gan tí ò tẹ̀lé ọkọ ẹ̀ lọ sókè kó ń dúró dìgbà tọkọ ẹ̀ máa dàgbà bí bóyá tó máa sí.
Tá lè máa fi omi gbóná àti aṣọ jo lẹ́nu.
Wàá gbà, Ìwọ ìwọ ṣe ń jẹ nígbà yẹn ni.
Wípé Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwa tá a dẹ̀ wà lókè òkun náà, àwọn obìnrin tá ẹ jẹ́ ká rántí tọ́ ẹ̀kan ń gun àwọn kan wa gàràgàrà ni nítorí pé a ti ní freedom.
Gàràgàrà. Àná pound.
Ẹ jẹ́ á rántí pé àwa náà bí ọmọ ọkùnrin. A dẹ̀ gbàdúrà àwọn náà máa lọ sókè òkun àbí wọn ní lọ. Gbogbo wọn gan kó tira ń bẹ̀, citizen ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan ni ò ní mọ̀nà lé.
Kọ́mọ máa sọ fún daddy ẹ̀ pé, "I told you to help me wash my cup, you didn't wash it."
You see?
Eh?
Lọ bá mi fọ, kí bàbá oyin lọ bá yín fọ ife ìmumi. Tẹ́lẹ̀ tá a bá lọ sókè lọ, tá a bá padà dé, a lọ máa wá mẹ́nu bà báwo gan la ṣe ń tọ́mọ wa gan lókè òkun. Pàápàá ká sáré sọ̀rọ̀ náà díẹ̀ fún àwa òbí ìwòyí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tá a sì mú sẹ́nu náà ni pé òun náà
Òbí ìgbàlódé, digital parent.
Òun náà sì ni wípé kò bójú mu ká máa gun àwọn ọkọ wa gàràgàrà nítorí pé a wà ní ẹ̀yìn odi. Ọ̀rọ̀ tá a mú sẹ́nu lóòrè ni nítorí àtẹ̀jíṣẹ́ tá a gbà. Ká dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Tá bá fi máa padà dé, a sì máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a sọ yìí. Bẹ́ẹ̀ dẹ̀ re, a sì máa bọ́ sí abala kíni kí n ṣe. Ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí ní ọ̀rọ̀ ètò tó ń sọ̀rọ̀ nípa ìdílé, tá à ń sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa láàárín àwọn olólùfẹ́ sólólùfẹ́. Òun náà la máa mú sẹ́nu ní àyájọ́ ọjọ́ tá a wà yìí. Èmi wà lórí ìjókòó, èkejì mi náà wà lórí ìjókòó.
Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé tí ẹ̀ ń bá wa ká lọ.
A jọ ń fi ọ̀rọ̀ àfi ń jomi toro ọ̀rọ̀ lóore ni. Ẹ ti mọ̀ pé ìjíròrò òwúrọ̀ náà ni. Báwo ló ṣe rí lọ́dọ̀ tèmi? Báwo ló ṣe rí lọ́dọ̀ tìẹ? Báwo ló ṣe rí lọ́dọ̀ tẹ̀yin ará ilé pàápàá? Ẹ sì mọ ibi tí ẹ ti ń fi àtẹ̀jíṣẹ́, ẹ mọ ibi tí ẹ ti ń fi ránṣẹ́ sí wa.
Ẹ̀yin tá sì tí ka gbogbo àtẹ̀jíṣẹ́, ẹ̀yin tá tí dáhùn sí gbogbo àtẹ̀jíṣẹ́, ẹ má bínú.
Ẹ má bínú. Ẹ dákun.
Ẹ máa rọ́wọ́ wa láìpẹ́.
Ọwọ́ ló kún. Ọ̀rọ̀ tí à ń sọ lóore ni òun náà ni pé ṣé ó bójú mu kóbìnrin dé òkè òkun, bóyá nítorí pé àwọn òfin tó wà lọ́hùn ó favour ẹ̀, kó wá bẹ̀rẹ̀ sí ní gun ọkọ ẹ̀ Gàràgàrà.
Gàràgàrà. Kò kúkú sí nǹkan tó dá mi sí pé obìnrin yẹn ó ti wà lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀ gan pàápàá. Bóyá ọkùnrin yẹn náà ti máa ń ṣe àwọn àṣehàn tipẹ́tipẹ́. Ó ti máa ń fi hàn pé jókòó síbẹ̀. Ó dáa, pàdé lọ́hùn àti dójú ọlọ́mọ ò tó báyìí.
Adójú ọlọ́mọ ò tó. Ṣó bójú mu? Òun náà la jọ ń fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ líle tí a sì ń sọ pé kò ṣe bẹ́ẹ̀ bójú mu, kò ṣe bẹ́ẹ̀ bójú mu. A sọ̀rọ̀ kan kó tó di pé a lọ sókè lọ́hùn. Ibi tó, àpẹẹrẹ tó ṣe pé bí obìnrin máa ṣe débi pé ọmọ máa máa sọ fún bàbá ẹ̀ pé ẹ bá mi fọ ife ìmumi mi, kíní kan kíní kan.
Bàbá ẹ̀. Ẹ bá mi fọṣọ school mi.
Òun lèmi fi wá sọ pé tá a bá padà dé ká sọ̀rọ̀ díẹ̀ nípa báwo la ṣe ń tọ́jú àwọn ọmọ wa ní òkè òkun tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí pàápàá. Kí la ṣe ń tọ́jú àwọn ọmọ wa? Ṣé à ń tọ́jú wọn, à ń kọ́ wọn láti wúlò fúnra wọn gan? Torí ọmọ tí wọ́n bá kọ́, tí wọ́n fẹ́ kọ́ lé kọ́, pé èèyàn wà lókè òkun kò túmọ̀ sí pé kí èèyàn má fẹ́ kọ́ lé kọ́ ọmọ.
Ṣé ní àwọn ọmọ tó jẹ́ pé a jọ wà níbí báyìí gan pàápàá, ó lè sọ nǹkan mí fún ọmọ mi lẹ́ẹ̀márùn-ún tí ò tí ní ṣe the right thing, tí ò tí ní ṣe, ká má ì tí sọ pé ó wá dókè òkun, ó wá fẹ́ máa wò ó kó máa wùwà àlùfàǹṣá.
Bẹ́ẹ̀ni. Tí ò ní ṣe. Ẹlòmíì á wò pé torí òun ti dókè òkun, àwọn ti wà lẹ́yìn odi. Òkè òkun dẹ̀ lélẹ̀, o ò lè ná ọmọ, o ò lè ṣe, o ò lè mọ̀. Ẹ̀ wá, á wá fọmọ́lẹ̀, wọn ò ní bá wọn wí mọ́. Àwọn ọmọ á wá bàjẹ́, wọ́n á rà, wọ́n á pìyìnkìn.
Òkè òkun táwọn ọmọ yẹn wà yẹn, ohun tó bá fi kọ́ wọn, òun náà ká gbàgbé pé bóyá wọ́n bí wọn sọ́hùn.
Bẹ́ẹ̀ni. Factory setting lọ́mọ.
Àwọn òyìnbó míì gan, wọ́n sì ń tọ́ ọmọ dáadáa ju àwa dúdú lọ lọ́hùn.
Default Dáadáa. Dáadáa. Ọ̀pọ̀ tí róyìnbó tó máa tọ́mọ ẹ̀. You have to, o nílò láti wà useful fún rẹ. O nílò láti wà independent. O nílò láti ṣe lè, o nílò láti ṣe tọ̀hún.
Ọmọ òyìnbó mélòó gan ló useless? Sọ fún mi. Ọmọ òyìnbó mélòó ló useless?
Kò pọ̀. Kò pọ̀, àfàwọn tó bá kàn tọ́ lákẹ́rà.
Nísìnyí láyé Lákẹ́rà. Àwọn obìnrin òyìnbó aláwọ̀ funfun gan sìn, wọ́n prefer láti fẹ́ àwọn ọkùnrin wa dúdú wa. Ṣé wàá rí, àti wá rí obìnrin òyìnbó tó fẹ́ Yorùbá tó jẹ́ pé ó wúlò ju obìnrin dúdú lọ.
Dáadáa.
Wọ́n ní obìnrin yẹn ló máa máa sọ fún ọkọ ẹ̀ pé, à, o ò tí ì pele yín, o ò tí ì pa àwọn ẹbí ẹ, ó yá pé lágbájá, ó yá pé tàmẹ̀dò, ó yá send nǹkan báyìí sí wọn.
Ó yá, let me talk to this person.
Òun ló fi fà tó fi jẹ́ pé ló máa wo àwọn ìyàwó òde òní tí àwọn òyìnbó wá ń ṣe àwọn ọmọ wa ọkùnrin, wọ́n ń gbé òyìnbó aláwọ̀ funfun wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Máa wo ọdún 5 sígbà yìí, máa wo àwọn òyìnbó yẹn aláwọ̀ funfun yẹn, wọ́n ready láti ṣe ìyàwó dúdú nísìn. Wọ́n máa táṣọ òkè wá, táṣọ òkè wá náà máa wọ̀, wọ́n ready láti kúnlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Láti kí bàbá ọkọ wọn, ìyá ọkọ wọn.
Nígbà tẹ́ bá ti sọ fún wọn pé àṣà àti ìṣe tiwa rèé o.
Bá ṣe ń ṣe rèé o. Àwa la wá fẹ́ máa ṣe bí ẹni tí nǹkan ń ṣe. Títí tó fi dé, títí dé bí kó fẹ́ máa affect àwọn ọmọ tá bí.
Àwa la fẹ́ máa ṣe bí òyìnbó.
Òyìnbó wa fẹ́ ṣe bí tiwa.
Tí ọmọ tó bá tẹ̀ kọ́ ní ẹ̀kọ́ ilé, tẹ̀ fi ìbẹ̀rù Ọlọ́run sí lọ́kàn, Òun náà lẹ máa nà nítorí pé wà nílùú òyìnbó, tàbí tẹ máa bá wí nítorí pé wà lóyìnbó tó máa lọ pọlọ́pàá.
I call the 911. Mommy, stop
Òun ló máa pọlọ́pàá. Ṣùgbọ́n ọmọ tó jẹ́ pé láti ilẹ̀ lẹ ti ń kọ́, Bíbélì ní kọ́ ọmọ rẹ lọ́nà tí yóò rìn, tó bá dàgbà kò ní kúrò ńbẹ̀. Tẹ bá ti fi ẹ̀kọ́ ìlànà Ọlọ́run àbí ẹ ti fi ẹ̀kọ́ tó ṣe yẹ kẹ́ ẹ kọ́ wọn, àsìkò tó yẹ kọ́ ọmọ jí, ẹ sọ fún, àsìkò tó yẹ kó múṣẹ́ ilé ṣe,
Báyìí náà ṣe ń kí yàn, báyìí náà ṣe ń kí bàbá èèyàn, báyìí náà ká dé tún máa gbàgbé.
Àwọn ẹ̀kọ́ pé ìbọ̀wọ̀ fágbà.
Fágbàlagbà.
Torí ọmọ tó sọ pé bàbá òun ò bá òun fọ ife ìmumi kò ní bọ̀wọ̀.
Ṣé òyìnbó gan ò ní courtesy ni?
Kò ní ẹ̀kọ́ ìbọ̀wọ̀.
Òyìnbó ní nǹkan tó ń pè ní courtesy. Bẹ́ẹ̀ ṣe máa kí èèyàn, bẹ́ẹ̀ ṣe máa kanlẹ̀kùn tẹ́ bá fẹ́ wọlé, bẹ́ẹ̀ ṣe máa jókòó properly, bẹ́ẹ̀ ṣe máa fún èèyàn ní ọ̀nà. Òyìnbó gan ní gbogbo ẹ̀. Kábọ̀ torí pé ó ṣẹ̀ látọ̀dọ̀ wa gan tiwantiwa. Ní point kan tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan pé ká má gbàgbé pé tá bá tún mú àwọn ọmọ wá sílé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kó wá máa fojú ara wọn rí bó ṣe ń ṣẹlẹ̀, Bó ṣe ń lọ.
bó ṣe ń lọ.
Ká má kàn máa fi theory sọ, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó wà lókè òkun, wọ́n ti gbà pé gbogbo àwọn family wọn tó wà Nàìjíríà, àjẹ́ ni wọ́n. Wọ́n máa fà wọ́n lẹ́jẹ̀ mu ni.
Ìyálé ọ̀kan.
Wọ́n máa ba ayé wọn jẹ́ ni wọ́n máa Àti àwọn nǹkan àṣà tiwa, thank God pé ayé ti go digital ńsìn, gbogbo ẹ̀ wà lórí fóònù tá lè fi hàn wọ́n ìlú tán ti wá àti nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
àti bàbá ilé ọ̀kan.
Gbogbo àwọn nǹkan báyẹn á máa mú ọpọlọ wọn rìn súnmọ́ ibi tí àṣà àti ìṣe wọn tó wà, kí wọ́n má bàa sọnù, torí òbí ló máa jìyà ẹ̀ gbẹ̀yìngbẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni, òbí ló máa jìyà ẹ̀ gbẹ̀yìn gbẹ̀yìn. Ẹ̀yin náà lẹ sì máa jìyà ẹ̀ gbẹ̀yìn gbẹ̀yìn, bàbá àti ìyá, nítorí pé ọmọ tí a bá kọ́, ẹ̀yin gan nígbà tí ẹ bá ń dàgbà, tó bá ti tó àsìkò láti jẹun ọmọ, kò ní yá mọ́.
Bẹ́ẹ̀ni, kò ní yá mọ́ o.
Láti rí oúnjẹ ọmọ jẹ. Ó túmọ̀ sí pé àti kékeré báyìí náà ti ń pẹ̀ka àrókò. Tó bá dàgbà tán, kó má gbà máa gbẹbọ.
Wọ́n ti ẹ̀ sọ tàwọn nǹkan tán ní ẹni bá ń tí yẹn bọ́ ṣe lówó tó bọ́ ṣe ṣe nílùú UK ni wọ́n ní wọ́n wà. Wọ́n ní Yorùbá ló ń sọ fáwọn ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kán dé supermarket báyìí, Yorùbá ló máa sọ fún wọn.
Ẹ ṣe bí mo sọ ti àwọn èèyàn wa kan tí ọmọ ti pe 911 tá à ń sọ yìí náà ni. Pé ìyá ẹ̀ ń nà lọ́jọ́ tá à ń wí yìí, ó nà dáadáa, ó ṣẹ̀. Ọmọ ti sáré lọ tẹ 911. Wọ́n dẹ̀ ní wọ́n tọ́ ọmọ yẹn dáadáa o. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé táwọn ọmọ bá dé ilé ìwé, wọ́n á jọ sọ̀rọ̀.
Wọ́n ti máa sọ̀rọ̀ láàárín ara
Wọ́n ti jọ sọ̀rọ̀ pé "My mommy cannot beat me."
Do you know your mom can beat you?
Ìyá Á sọ pé bóyá òun ti sọ fún àwọn ọ̀rẹ́ ẹ̀ pé "My mommy used to beat me."
Wow, don't take that.
You call 911 for.
You call 911.
Wàá pọlọ́pàá fún ni.
She won't beat you again.
Náà ni ìyá ẹ̀ bá nà lọ́jọ́ kan ló bá pọlọ́pàá. Ibi tí àwọn ọlọ́pàá ti ń bọ̀, nìyá ti sọ fún pé Àwọn ọlọ́pàá ti wá dé.
Ah, ó ti pè wọ́n.
Wọ́n ní, "Who call 911?" Ọ̀nà ọmọ ṣà ń wò. Ìyá bá kọjú sí lójú àwọn ọlọ́pàá ń bẹ̀ pé ìwọ ó pọlọ́pàá fún un. Àbí?
Ọmọdé ti gbọ́ Yorùbá.
Wo ẹ, ó ti, Yorùbá ló fi ń tọ́ ọmọ ẹ̀, ó tọ́ ọmọ ẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Pé tán ṣe ń mú un lọ yìí.
Ìyá jẹ́.
Ah, wo, ó ti dánmọ́ ìjọba. Ṣebí wàá máa bá mi sìn pé o fẹ́ kinní kan, fẹ́ kinní kan. Ṣá ìwọ jẹ́ kọ́lọ́pàá mú un lọ.
Kọ́ máa mú mi lọ.
Ní ọlọ́pàá bá ní, "What do you say your mommy do for?" No, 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 no. I'm just playing.
I mistakenly dialed the number.
Ní àwọn ọlọ́pàá bá lọ. Wọ́n ní, "You sure your mommy is not doing anything?" "No, no. My mommy is fine. I'm fine." Ó lọ dì mọ́ ìyá ẹ̀ pé àwọn àánú mi ṣe ẹ́. Àánú ẹ ṣe mí.
Ká ní wọ́n ti fi Yorùbá kọ́ ọmọ yẹn ni.
Báwo ni ó ṣe fẹ́ bá a sọ̀rọ̀?
Báwo ló ṣe fẹ́ gbọ́?
Ó túmọ̀ sí pé bá ṣe ń kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ lókè òkun náà, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Àwọn tí wọ́n lọ òkè òkun gan wà tó jẹ́ pé ìlànà tòkè òkun, wọn kúrò ní orígun mẹ́rin Nàìjà o.
Òun náà fi ń kọ́ wọn.
Ìlànà tòkè òkun lẹ fi ń kọ́ ọmọ.
Ká má dẹ̀ gbàgbé pé gbogbo nǹkan tá à ń ṣe yẹn làwọn ọmọ yìí náà ń rí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń misbehave sí daddy, tẹ́ ẹ̀ ń ṣe daddy bí àbàṣà yánmayànmá. Ká má, nǹkan ni pé tí a bá ṣe, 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 tá a bá yé ọ̀tá bàbá yẹn jẹ́, à ń lọ síbi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Tó ku ẹ̀yin àti àwọn ọmọ yẹn nìkan, Ọlọ́run jẹ́ ká pa yín ká o.
Apá wọn ò lè ká.
À ń sọ nǹkan lọ nígbà tá a lọ sinmi lẹ́ẹ̀kan pé èèyàn kan ò lè dá ṣe lókè òkun.
Bẹ́ẹ̀ni.
Àgbájọwọ́ la fi ń sọ̀yà.
Tí ọkọ yẹn gan ò bá tiẹ̀ wúlò tó bẹ́ẹ̀, bóyá kò ríṣẹ́ ṣe àbí kò rí nǹkan kan ṣe tí ò pawó wálé, ṣùgbọ́n pé ibo lẹ fẹ́ kọ́ ọmọ sí tẹ bá lọ ṣiṣẹ́, àbẹ́ ìmọ̀ye owó gọbọi táwọn nanny gbà ni. Kò sí ni, kò sí bọ́kùnrin yẹn ṣe fẹ́ useless financially tó, á sì rí bí nǹkan fi dí. Ẹ sì rí nǹkan fi ṣe tẹ bá jọ jókòó.
Tẹ́ jọ sọ.
Tẹ tí factory, tẹ lọ sí factory setting, tẹ reset ẹ̀.
Tẹ́ Reset brain yín, tẹ́ jọ pàmò pọ̀.
Yes, ìkan á dí kan, ìkan á dí kan, gbogbo ẹ̀ á dẹ̀ balance up.
Ìkan á dí kan, gbogbo ẹ̀ á balance up. Nǹkan tá à ń sọ lónìí náà ni pé, ṣé ó bójú mu kí àwa obìnrin ká sọ pé torí pé a ti dé òkè òkun, ká máa sọ pé a ní equal right pẹ̀lú àwọn ọkọ wa? Nínú gbogbo ọ̀rọ̀ tá a sì ti jọ ń sọ, kò bójú mu. Ó lè jẹ́ bọ́n ṣe ń ṣe lọ́hùn nìyẹn.
Lọ́hùn nìyẹn.
Kò wá túmọ̀ sí pé ká wá fúnra wa ká má fi ọgbọ́n Ọlọ́run sí i.
Àṣà tiwa sì yàtọ̀. Ká má fi gbé e.
Nítorí pé a níbi tá a ti ń bọ̀.
Ṣẹ̀ wá.
A níbi tá a ti ń bọ̀.
Adẹ̀ láṣà, a níṣe.
Bẹ́ẹ̀ ni, aláṣà níṣe. Ẹ má jẹ́ ká torí pé a wà nílẹ̀ àjòjì ká wá dọkọ Olúwa wa. Àwọn ọkọ wa.
Di ọkọ Olúwa wa.
Ká dọkọ Olúwa wa.
Ọ̀rọ̀ nìyẹn.
Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni. Nítorí ẹ, àwọn ọkọ wa lọ́lọ́run fi ṣe Olúwa fún wa. Ọlọ́run fi ṣe Ọlọ́run kékeré fún wa. Ẹ má jẹ́ ká máa tẹ̀ bàṣubàṣu nítorí a ní freedom àti dé ilẹ̀ àjèjì. Ẹ dákun, ẹ dákun, tó máa fi di nǹkan tá à ń para wa lé lórí, tẹ̀mí ń bọ́ sí lórí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ dákun, orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ jẹ́ sáré bọ́ sí abala kíni kí n ṣe, àsìkò wa ti sáré fún ìṣẹ́jú bíi díẹ̀, méjì mẹ́ta tó kù yìí. Ọmọkùnrin kan ló tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa nínú ilé agodo wa ń bí. Ó ní òun àti ìyàwó òun làwọn jọ ní gbólóhùn asọ̀. Délé tó bọ́ sí pé àwọn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pe ara wọn ní orúkọ.
Ìyẹn náà dẹ̀ da.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní búra wọn dáadáa ní jẹ́ bẹ́ẹ̀.
Ó dà bẹ́ẹ̀.
Nígbà tí wọ́n pera wọn lórúkọ tán tó sú wọn, wọ́n bá tún ta mọ́ ìyá.
Ah, n tó máa lead sí náà nìyẹn.
Ìyá kó wá wọn. Ó ní ìyàwó òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bú ìyá tòun. Ó sọ pé ìyá tòun o, amẹ̀bọ ni, aproko ni, talkative ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní ìgbà tí ọmọbìnrin yìí bẹ̀rẹ̀ sí ní bú ìyá òun, ojú òun ò gbà mọ́.
Ojú ò lè gbà.
Wípé òun ò dẹ̀ kí í ṣe ẹni tí ó máa ń búyàn.
Okay.
Àwọn ìṣe tí ń búyàn, ṣùgbọ́n ògúlùtù ni wọ́n máa ń sọ.
Ó sún òun kò gírí kọ́ nìyẹn.
Ó ní òun ò dẹ̀ ṣe ẹni tó máa ń búyàn ni, òun náà bá nílò láti kọjú sí pé o ò lè máa bú ìyá tòun, ìyàwó, ìyá tiẹ̀ náà aṣẹ́wó, dalérú dalérú.
Ah! Ṣé ọkọ ló bú ìyàwó ẹ̀ bẹ́ẹ̀? Wọ́n dẹ̀ kì í sọ̀rọ̀.
Kò sọ̀rọ̀, kò ṣe tó máa sọ̀rọ̀. Wọ́n bá tún fẹ́ sọ̀rọ̀ kan, wọ́n á ní kó lọ mórí wá.
Òun náà lọ wá ibi tó dáa ní, ibi tó ti máa sòkò ọ̀rọ̀ tó heavy.
Ó ní ọ̀rọ̀ tóun wá sọ yìí, ó wá dùn ìyàwó tòun to the extent pé ó wá di nǹkan tó lọ pé àwọn mọ̀lẹ́bí ẹ̀ wá, ó pe àwọn ẹ̀gbọ́n, ó pe àbúrò ẹ̀, wọ́n wá ná òun.
Ìyàwó òun.
Làwọn yẹn náà bẹ̀rẹ̀ sí ní dẹ́rùbà òun pé a máa nà ẹ́ ni, wọ́n ló bú ìyá wa, wọ́n ló pè ìyá wa láṣẹ́wó, wọ́n ló pè ìyá wa ní dalérú dalérú. Nítorí pé wọ́n ní ìyá wọn ló lé first wife lọ. First wife bàbá wọn lọ tọ̀nà wọ̀rọ̀.
Okay, ìyàwó wọn ni ìyàwó ẹlẹ́ẹ̀kejì.
Ìyá wọn ni ìyàwó ẹlẹ́ẹ̀kejì.
Wọ́n ti Wọ́n ju àwọn lọ ṣa ọ̀rọ̀, wọn ò mọ̀ ọ̀rọ̀ sọ ṣùgbọ́n wọ́n mọ ọ̀rọ̀ ṣà.
Bọ̀dájú ògúlùtú. Ó ṣà ni.
Níbi tó da òkúta ọ̀rọ̀ tó kí.
Wọ́n ṣà sí ṣàkọ̀tún, wọ́n ṣà sí ṣàkòsì, wọ́n fi ṣàkúṣàlẹ̀. Wọ́n wá ní ọ̀rọ̀ yìí tó jẹ́ sẹ́ pé ọmọbìnrin yìí sì tún lọ gbé ìyá ẹ̀ náà wá, tó jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú sóhun, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bú òun pé àwọn kan mọ̀ọ́mọ̀ jẹ́ kí ọmọ àwọn fẹ́ ẹni, ó worth ọmọ àwọn. Arákùnrin wa ní inú ilé yìí tí ẹ̀ ti sú òun torí pé ó ń gbóná. Wípé ìgbéyàwó òun yìí gan ó ti sú òun.
Fẹ́lifẹ́li, ó gbúdọ̀ gbóná.
Wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà táwọn bá ní aáwọ̀ tàbí táwọn ní èdè àìyedè, làwọn máa máa pe ra wọn lórúkọ, làwọn máa máa bú bàbá ara wọn, làwọn máa máa bú ìyá ara wọn. Wípé ó ti sú òun. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ẹ̀ ń gbọ́ wa, ó ní kí ẹ gbà wọ́n nímọ̀ràn, kí ni kó ń ṣe? Ń gbọ́, kí ni kó ṣe?
Ah.
Mọ̀dámú.
Ah, ó ga o. Ó lágbára ọlá.
Ó lágbára.
Àkọ́kọ́ tí mi kọ́kọ́ máa sọ ni pé ó dàbí pé àwọn méjèèjì wọn tí wà matured enough. Tó àmọye ọmọ ọjọ́ orí wọn.
Má sọ pé wọ́n máa mature o. Ṣé o mọ̀ pé a lè sọ pé wọ́n wà mature? Ìdí tí a fi máa sọ, tá a fi lè sọ pé wọ́n wà mature ni pé Wọ́n ní ìdálò níṣèlú. Ṣé o mọ̀ pé bàbá 40 years in marriage àti ìyá 40 years in marriage, tó bá jẹ́ bọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn, kó máa bú ìyá ara wọn, kó máa títí tí ayé máa fi parẹ́.
Bọ́n ṣe máa máa búra wọn lọ
Bọ́n ṣe máa máa búra wọn lọ nìyẹn.
Well, mo sọ pé Ó dàbí pé wọn ò matured.
Wọ́n á bú ìyá wọn, wọ́n á bú bàbá wọn.
Ó possible kó jẹ́ pé wọn ò matured enough torí àkọ́kọ́, àmọ́ age wọn, àmọ́ iye ọdún tí marriage jẹ́.
Ó possible. tí wọ́n ti wà nínú ìgbéyàwó.
Àwọn tó ti dàgbà míì náà, wọ́n lè matured in age, kó má matured in relationship.
Nínú
Bóyá maybe one way, maybe, maybe, maybe not. Torí ó fẹ́ dàbí bó ṣe sound létí tèmi, ó fẹ́ dàbí àwọn ọmọ kékeré méjì ni ọ̀rọ̀ yẹn ti fẹ́ létí tèmi o. I'm sorry to say, ó lè má rí bẹ́ẹ̀. Àkọ́kọ́ nìyẹn. So, ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ rọ ọkùnrin. Ọkùnrin yẹn ni mo fẹ́ rọ̀ jù gẹ́gẹ́ bí olúwa nínú ilé yẹn.
Nínú ìgbéyàwó yẹn.
Nínú ìgbéyàwó yẹn. Torí advice tá a máa ń sábà fún àwọn ọkùnrin jù náà ni pé tẹ bá nífẹ̀ẹ́ ìyàwó yín, tẹ dẹ̀ fẹ́ ní ilé tó tutù bí omi àmù. Tẹ bá ti rí pé ìyàwó yín ní lọ́wọ́ tó jẹ́ pé lẹ́nu múmúmúmú ni, àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹlẹ́nu rẹ̀ sọ.
Ẹ̀hẹ̀, bí a kí wọ́n yẹra àbí kán tiẹ̀ kán má sọ̀rọ̀ for that period of time. Lápáta ọmọbìnrin yẹn náà sì, ó dàbí pé kó má jẹ́ pé ọmọbìnrin yẹn náà.
Ìwọ ló pa mí lẹ́rìn o.
Ẹ àgbọ̀bọ̀.
Bọ̀dá tó lè dídì pé ìyá ìyàwó ẹ̀ láṣẹ́wó.
Ó mọ iye tán ti bù.
Àti túlétúlé.
Wọ́n ti lè bú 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 bú.
Wọ́n ní kó má sọ̀rọ̀.
Wọ́n ti lè bú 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 bú. Ọ̀rọ̀ mi wà tó lè sọ. Ọ̀rọ̀ mi wà tó lè sọ. Kóun máa wò, kóun máa pe àwọn ọkọ ẹ. Bóyá wọ́n dẹ̀ kọ́ ẹ ò gbẹ̀kọ́ ni, kó má tiẹ̀ lọ sápá ibẹ̀ yẹn mọ́.
Ó ti bú ìyá ẹ̀ náà.
Rárá. Ṣùgbọ́n advice tèmi rò, tí mo rò pé mo lè fún wọn, tí pé bóyá ká jọ wò. Torí ọ̀rọ̀ wọn sí ó ti ń di ọ̀rọ̀ pé family ìyàwó wa ń bá wọn dá sí. Ó lè jẹ́ ìyàwó sí bóyá last born ní family wọn ni, àbí baby of the house tí wọ́n sì ń bá tó lé. Mi bá advice ọmọkùnrin yẹn bóyá kí wọ́n yẹra fún ẹbí for some time.
Ṣé òun àti ìyàwó ẹ̀?
Òun àti ìyàwó ẹ̀. Kọ́ bóyá kí wọ́n yẹra fún ẹbí for some time. Bóyá wọ́n máa lọ fún vacation ni. Fún ìgbà kan.
Wọ́n ń gbọ́.
Àhẹ́. Bóyá wọ́n máa yẹra fún vacation, bóyá fún bí oṣù kan, àbí fún bí ọ̀sẹ̀ 2.
There is a listening.
Torí pé tá bá ní pé kán yẹra, ọmọbìnrin yẹn ò lè dédé yẹra fún ẹbí ẹ̀ torí wọ́n ti wọnú ara wọn gidi gan. Tó fi lè kóra wọn wá, wá máa na ọkọ yẹn.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn o pé ẹni tó lọ pe àwọn ẹ̀gbọ́n ẹ̀ wá.
Ah, ó dẹ̀ máa ní sùúrù gan tó bá sì nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, tó dẹ̀ fẹ́ yẹ kí ìgbéyàwó yẹn Di alẹ́, tó rọra lọ tira wọn mọ́bì kan, kó dẹ̀ ní sùúrù gan fọ́mọbìnrin yẹn, kó wá bó ṣe máa fi ọ̀rọ̀, bó ṣe máa bá a sọ̀rọ̀ sí ọpọlọ ẹ̀, kí wọ́n tiẹ̀ lọ́nà kán dé, kán wò bóyá changes máa wà.
kó work out. Kán lọ ná kán dé.
Kán ká tó wá mọ ibi tí a ó tún wá gbé e gbà.
Gbà. O ṣé, o ṣé èkejì mi. Ọ̀rọ̀ rè fún gbogbo wa tá a wà nílé. Èkejì mi ti sọ ìwọ̀nba apá bí tí ó bọ́ sí lọ́dọ̀ titi ẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé ti wà lórí ètò. Òun náà ni wọ́n ní ọkùnrin bóyá kó pe ìyàwó torí ọwọ́ tí ìyàwó yẹn wà, bí gbogbo ẹ̀ ṣe ń ṣẹlẹ̀, ó ń gbóná rírírí.
Ó ń gbóná fẹlifẹli ni o.
Ó ti pe ìyá ẹ̀, ó ti pe ìyá ẹ̀, ó ti pe àwọn àbúrò ẹ̀.
Ó ti pa àwọn àbúrò ẹ̀.
Wọ́n dẹ̀ ti ṣetán láti na ọkọ lálùbami.
Ṣé wọ́n tiẹ̀ tí ná gan pẹ̀lú ìta ń bá bọ̀ yìí? Wọ́n ti kọ́ wọ́rin wá.
Wọ́n ti ṣetán láti lọkọ lálùbami. Wọ́n ti di nǹkan tí wọ́n ń dènà dé pé ìwọ jáde wò, ìwọ jáde síta, kí wọ́n má tẹ̀ sọ pé àwa náà ẹ̀ mọ́nú ilé ẹ.
Ṣé rí ebú kan ò ga jù kan lọ, wọ́n jọ búra wọn ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n jọ búra wọn ni.
Àbí? Bẹ́ẹ̀ ni, ó ṣe wá jẹ́ pé títí ẹ ló wá dùn ẹ́. Wọ́n ní èfè bú, ó ti túmọ̀ sí pé wọ́n ti fè bú ara bú o. Ṣé lóòótọ́ ni ìyá ìtì ẹ náà jẹ́ dàlérú dàlérú? Ẹ o, gbogbo bó bá ṣe wá rí lọ́dọ̀ tiyín. Àmọ̀ràn kan tèmi tẹ̀lé fún arákùnrin yẹn náà ni pé kó bomi sùúrù mu.
Gidi gan.
Kó bomi sùúrù mu káwọn náà dẹ̀ lélẹ̀ kán lọ fi léèsì.
Kán tiẹ̀ dákẹ́ díẹ̀.
Kán fi àǹkárá jóra wọn lẹ́nu.
Ìran obìnrin lámọ̀ tó ń ṣe wótòwótò.
Ìtumọ̀ ẹ̀ náà nìyẹn. Kán fi àǹkárá jó ẹnu ara wọn. Bóyá léèsì wọn fi odidi ọkùnrin tó mọ̀yàn bú léèbú tó tó yìí tó máa dùn.
Ó rọ àwọn ọkùnrin mi lọ́rùn. Nǹkan tó máa ń fà á ni ọkùnrin mi dẹ̀kẹ̀rẹ̀, òun ló máa kọ́kọ́ bú ìyàwó yẹn. Á bú, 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 á bú ìyá ẹ̀, á ṣe á mọ̀. Tóbìnrin yẹn bá wá ní, A dẹ̀ mọ story mummy yín náà o.
Ọkùnrin kùnrin.
Ṣebí Mummy yín náà kọ́kọ́ lé ìyàwó tí daddy, wàhálà wá dé.
Wàhálà wá dé.
Meanwhile, òun ló ti kọ́kọ́ bú ìyá ọmọbìnrin yẹn, ló ti sọ̀kò, ló ti ránṣẹ́ lọlé dáadáa.
Ló ti bú dáadáa. Ẹ ọ ẹ ọkùnrin náà lọkùnrin náà lẹ́yìn náà, ẹ̀yin náà lẹ ti wá ké gbàjarè ń sìn pé ilé ti sú yín.
Ó ló ti sọ̀wọ́ o.
Ẹ̀yin lẹ ké gbàjarè pé ilé ti sú yín. Ó túmọ̀ sí pé ẹ̀yin ló yẹ kẹ́ ẹ ti Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ ti ẹ̀fọ́ sí láti ilẹ̀ Gẹ́gẹ́ bí ọkùnrin nínú ilé.
Ọlá. Ọmọkùnrin yẹn ò lẹ́mìí wàhálà o. Kẹ́ ti paná ẹ̀ pé ẹ̀mí mi ò gbé wàhálà yìí o.
Ẹ tí ó kò bá wá rí báwa ṣe sọ ẹ̀ lọ́dọ̀ ẹ̀yin ará ilé, ẹ ti àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa, @KaftanTelevision Yorùbá náà ni. Gbogbo ẹ̀ la máa rí tà sí máa tún fi sáfẹ́fẹ́ lọ́jọ́ mi nígbà tá a bá padà dé. Àsìkò wa ti sáré, èkejì mi, jẹ́ ká máa fi lè dágbére.
Ká máa fèyí ṣe lọ lọ́jọ́ tòní. À ń dágbére lónìí, a ò dágbére síkú lọ́wọ́, a ò dágbére sárùn lọ́wọ́. Àwa ó máa lọ láṣẹ Èdùmàrè, a ó sì máa padà bọ̀, a ó sì máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹ iṣu tí àtẹlẹsẹ̀ tó ń bẹ̀nà wò. Yétúndé Adéyẹmọ lorúkọ tèmi. Fún gbogbo ìpolówó yín àti ìkéde tàbí ohun kan sí méjì èyí tẹ̀ ń ṣe, jẹ́ kí gbogbo àtẹ̀jíṣẹ́ yín máa lọ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tó lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín, tàbí kẹ́ kàn sí mi lórí ẹ̀rọ alátagbà @ayọ̀ngbénu_alága, @ayọ̀ngbénu_alága lórí TikTok, lórí Instagram, kẹ́ máa pàdé wa níbẹ̀. Káfíńrí àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la, ṣùgbọ́n ká tó pàdé, ká adarí ètò padà sọ́dọ̀ aya Ọ̀nàbàjọ kó bá wa kásẹ̀ ètò ńlẹ̀ lówùúrọ̀ yìí. Ire o.
Yóò ṣe wọn èkejì mi, ẹ ò ṣe ẹkú àtótónu látàtàárọ̀. Gbogbo ẹ̀yin ará ilé, gbogbo yín náà la kí pé ẹ ṣé gan ni. Ẹ kú fọmọnìyàn ṣe. Gbogbo yín pátápátá tá a jọ ṣiṣẹ́ náà lànà wọ̀ ẹ̀ kíkí dé ọ̀dọ̀ yín pé ẹ kú iṣẹ́ látàárọ̀. Elédùmarè á kúkú máa fún wa ṣe láṣẹ Ọlọ́run bá a ní ṣiṣẹ́ ṣe lágbára Ọlọ́run. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́, Ayálọ́wà Ṣọlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ó kọ́ mọ̀. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá mi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí tà sí máa fún yín ní èsì tó dáa. Bá ti wá sọ pé eré àtayọ̀ náà láti pàdé láàárọ̀ ọ̀la, èkejì mi jẹ́ àjọ máa juwọ́ sáwọn ará ilé pé ó dàbọ̀, dìgbà kan náà.
Ìgbà ó ṣe kan o, káfíńrí àtayọ̀ pàdé lówùúrọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ la máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan